How will you describe your mom?
Mom is a very wonderful mom, lovely, and may her soul I'm emotional.
You are emotional. Yeah, losing a mother is a very critical something. What will you miss by losing your mother?
Love.
Love.
She gave to me. The love she gave to me. I miss it. Thank you so much.
Thank you, sir. Thank you, sir. Can we meet you?
My name is Remilekun Ashade, the wife of one of the children.
Your mother-in-law is no more.
Yes.
What do you miss about her?
I will miss her kindness, her generosity, and I miss her everything. I miss everything about her because she was a lovely person.
It means that you were very close to her when she was alive.
Yes, I could remember when I was staying in Nigeria, I was staying with her, and she was like just like a mother to me.
What do you learn from her?
The kindness, to be contented, and to be generous. Generosity, kindness, and contented.
Yeah, if you have the opportunity to come to this life once again, do you prefer to have her
I will choose her over and over and over and over again.
Thank you.
Thank you.
Ọmọ Ṣadé, Látúndé, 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 ọmọ Ṣadé, Látúndé, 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 ọmọ Ṣadé, òye, Látúndé, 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 ọmọ ó sọ pé nípa ìfẹ́ Olùgbàlà yóò sì kọ́. Òkèèrè lẹ́yìn padà yóò sì kọ́. Àpè sókè ọmọ ẹ̀jẹ̀ sọ́kọ̀ wá sọ ìgbèlè yóò lọ́fẹ̀ẹ́ àgbàlá kan wọ́n tó bá ní yóò sì kọ́. Látúndé, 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 ọmọ Ṣadé ò bá mi sọ bẹ́ẹ̀. Látúndé, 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 ọmọ Ṣadé, ọmọ Ṣadé, Látúndé, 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 ọmọ Ṣadé ò bá mi tọ́jú ẹ̀ dáadáa. Látúndé, Látúndé, Ọlátúndé o, Látúndé, Látúndé, ọmọ Ṣadé o, bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ẹnjìnìà, yé. Ẹnjìnìà yọ méjì ló tọ́jú ẹ̀. Ọlátúndé o, bóyá Látúndé, ọmọ Ṣadé o, ilé náà. Látúndé, Látúndé, Látúndé. Wọ́n sọ wípé èmi ò mọ̀ òun èmi ò mọ̀. Ọlọ́run tọ́jú Látúndé, ọlọ́run àròlé, èmi ò mọ̀, èmi ò mọ̀, ọ̀rọ̀ náà. Ibi tí bá ti mọ̀ ẹni wá. Ẹ̀jìnlẹ̀ yóò méjì, ṣé mo dúpẹ́ èmi ò mọ̀, èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ ibi tí bá ti mọ̀. Alágbára Ọlọ́run mi, alágbára ní Jésù mi o, ó bá ti sọ̀rọ̀ lẹ́yìn náà lórí. Alágbára Ọlọ́run mi, alágbára ní Jésù mi o, ó bá ti sọ̀rọ̀. Alágbára èyí ẹni nígbà tó ṣòro tiwa. Ijó mi ijó bàbá, Ọlátúndé mi kò mọ̀ pé yọ. Ọ̀rọ̀ tó wà kò tí mo kọ́ lórí inú. Ọ̀rọ̀ ìgbà tó yẹ lọ́wọ́ dà, á lè wà ní ìjọba ní bá wà ní. Ìwọ lọ́la sí kò wá òde. Ọlọ́pẹ́ ṣọpẹ́, ọlọ́pẹ́ ṣọpẹ́. Ọlátúndé, ọlọ́pẹ́ ṣọpẹ́, ọlọ́pẹ́. Ọlọ́run ọjọ́ ìfẹ́ láyé.
Sọ̀rọ̀ Bàtúndé, sọ̀rọ̀ Bàtúndé. Bóyá mo ní àwọn mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun ọ̀la, ọ̀la mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Àtúndé tẹ̀lé ọ̀rọ̀ tẹ̀lé ọ̀rọ̀. Ẹ bá mi tọ́jú Àtúndé. Bàbá mi bàbá ìṣòro Àtúndé. Wọ́n ti Ayé tí Aláàjì bàbá aláàjì mi. Yorùbá kí wọ́n ayé tì mí, ọlá tí kò bá ọ̀rọ̀. Ó yà mọ́ ní ìgbà òwà lóró mọ́. Alájì ló sanwó ẹ̀ lọ. Pẹ́ẹ́kí wọn láàyè gbòòrò, ọlọ́jàdé bá mi. Ọlọ́run aláàjì. Mo mọ bó ṣe ń lọ, ọlọ́run ẹ̀ṣọ́ àwọn agbádùn ní ti tẹ̀yìn. Bóyá mo ní ojú òní lọ́rọ̀, ẹ̀rọ mi lè lálẹ́. Ayàtà láti ló ń jọ. Ìwọ lòrè kẹta àkọ́kọ́. Mo lójú òní lè lọ́rọ̀, ẹ̀rọ mi lè lálẹ́. Mo ti sọ pé ojú òní lè lọ́rọ̀, ẹ̀rọ mi lè lálẹ́. Alájì, ṣúgà ọ̀nà ṣúgà, òun ni ṣúgà, ṣúgà ọ̀nà ṣúgà, ìwọ ni ṣúgà, ṣúgà ọ̀nà ṣúgà, ìwọ ni ṣúgà, bóyá torí fún ẹ̀mí lẹ́yìn gbogbo wọn. Àtọkùnrin àtọkùnrin, gbogbo wọn ló kẹ́wàá. Bóyá wá fi ìbọn tó tóbi ẹ̀sìn gbé ó, wá fi ìbọn tó tóbi ẹ̀sìn gbé. Tètè wá bí kẹ̀kẹ́ bá wọn kówó náà lè sọ pé wá fi ìbọn tó tóbi ẹ̀sìn gbé. Bóyá ẹ má jò já mọ́lẹ̀ o. Ojú pàtàkì ló ń sọ. Ọlọ́lá tí mo bá rò pé ó sọ wáyé tí gbọ́ngàn. Àlìyájí pàtàkì gbọ́ngàn. Àti létí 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 orí ẹbí ìyẹn. Àti pàtàkì gbọ́ngàn. Òṣèlú olúwa láwọn mi sọ wáyé tí dáadáa. Yéé ẹ má jò já mọ́lẹ̀ o. Ìjọba ti yá ẹja jọ. Àlìyájí wáyé tí lọ́jọ́. Níṣẹ́ náà lọ́ba mi wáyé tí sọ ọ̀rọ̀ bóyá Fọláṣadé mo bá ròde ọ̀dọ́ ọ̀rẹ́lá. Gbogbo ọmọ tó ń sanwó yáàyè. Gbogbo West West mi, òṣèlú olùpẹ̀ 2027 ó máa ṣẹlẹ̀ ọ̀rọ̀ àti òwà àwọn tí yá ìwé yá ìwé. Alájì ọ̀tún mọ́ èjọ, ọ̀tún ní mọ́ èjọ, lọ́jà bá jì mí, ọ̀rọ̀ àti òwà òwe. Bóyá mo ní pé gbogbo ẹ̀yin tí Fọláṣadé ọ̀rọ̀ yíyá ẹ̀jẹ̀. Dájú ọ̀rọ̀ yíyá. Olórí ẹbí ọ̀rọ̀ yíyá ẹ̀jẹ̀. Wọ́n sanwó láàyè tì ẹ̀jẹ̀. Wọ́n sanwó láàyè tì ẹ̀jẹ̀. Gbogbo ayé tó rò. Wọ́n sanwó ààyè tó rò. Wọ́n sanwó ààyè tó rò. Wọ́n sanwó ọba ìdílé. Wọ́n sanwó ayé ìdí. Èyí tí wọ́n sanwó àwọn ọ̀yà. Ẹ jẹ́ ká lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká lọ́wọ́ yìí. Bóyá bá mi kí Dayọ̀ ọba sá. Ẹ bá mi fún wọn láì jẹ́ kótó. Owó ọ̀pọ̀dá mi láti mi ọ̀ṣẹ́. Ẹ bá mi kí Dayọ̀ ọba sá. Ṣé mo dúpẹ́ aláwọ̀ mi? Sábà pẹ̀lú mi ti tì yọ. Àwọn tèmi mẹ́ta sẹ́wọ̀n ló sọ pé.
Omi tí bá pọ̀ kọ́ lẹ́sà. Àwọn tó bá tó kọ́ lẹ́yà o. Omi tí bá pọ̀ kọ́ lẹ́yà. Lọ́dún láti yó. Lọ́dún láti yó. Ìyá àbọ̀dé ìjọ ló sọ wẹ́. Nítorí tí mo bá ṣàlẹ́. Ọmọ láwọn bá òde. Mo lè ṣàrò omi tí bá pọ̀. Owó ọkọ̀